Àwọn eléyìí ń lọ sẹ́wọ̀n bá a ṣe kọ̀wé rẹ̀, wáyà iná ni wọ́n lọ́ọ́ jí ká lógún. Iwájú onídàájọ́ Edemi Ajayi tilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ogun náà fojú àwọn géńdé mẹ́ta kan tí wọ́n ti jingíri nínú jíjí wáyà iná ìjọba ká bá báyìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fojú wọn balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí ni Ọ̀gbẹ́ni Chibueze Emmanuel, Ojúọlápẹ̀ Ọláìtàn àti Michael Genesis. Wáyà iná iléeṣẹ́ kan tó ń pèsè iná mọ̀nàmọ́ná fáwọn aráàlú tí wọ́n ń pè ní Ìbàdàn Electricity Distribution Company tó wà níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North East ni wọ́n lọ́ọ́ jí ká lọ́dún 2022. Látìgbà náà ni wọ́n ti wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Ògùn kó tóó di pé wọ́n ṣèdájọ́ wọn lọ́sẹ̀ tó kọjá lọ yìí. Aláròye gbọ́ pé ọ̀gá àjọ Civil Defence, Nigeria Security and Civil Defence Corps, ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni David Ọ̀jẹ̀lábí ló ṣàfihàn àwọn afurasí ọ̀daràn ọ̀hún fáwọn oníròyìn lọ́dún 2022 nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn pé àgbègbè Ìmọ̀mọ́ níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú North East lọ́wọ́ ti tẹ Ojúọlápẹ̀ Ọláìtàn, ẹni ọdún 76, lẹ́yìn táwọn aráàlú ti lọ́ọ́ fọ̀rọ̀ rẹ̀ tó wọn létí. Ẹnu iṣẹ́ tí kò bófin mu yìí ni wọ́n bá a tí wọ́n sì fi ọwọ́ òfin mú un jù sí àhámọ́. Alūkkóró àjọ ọ̀hún, Ọ̀gbẹ́ni Dike Ògbónáyà, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 10 oṣù karùn-ún ọdún yìí sọ pé nínú oṣù kínní ọdún 2022 ní ọwọ́ tẹ Chibueze Emmanuel àti Michael Genesis lásìkò tí wọ́n ń jí wáyà iná ìjọba àgbègbè náà ká. Wọ́n bá ọ̀pọ̀ wáyà iná lọ́wọ́ wọn, wọ́n sì fọwọ́ òfin mú wọn jù sáhàámọ́. Lásìkò tó ń fojú àwọn afurasí ọ̀daràn ọ̀hún balẹ̀-ẹjọ́, wọn làwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tó fi kan àwọn pẹ̀lú àlàyé. Lẹ́yìn tí adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún yẹ àwọn ẹ̀rí tó wà níwájú rẹ̀ wò dáadáa, ẹ̀wọ̀n ọdún 6 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ni adájọ́ ju àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí. Ó ní ìdájọ́ ọ̀hún máa kọ́ àwọn aráàlú yòókù lẹ́kọ̀ọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.